Boom. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí, bó tiẹ̀ jẹ́ pé mo tètè wọlé dé, èmi mo la ní ṣò lálẹ́ yìí, ṣùgbọ́n mo tètè kàn sí yín. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ṣé Facebook ti gbé mi dọ́dọ̀ yín? Ọ̀rọ̀ pọ̀ lálẹ́ ìtajọ sọ, ẹ jẹ́ n kúrò nú ariwo yìí. Àwọn aláriwo máa ń pọ̀ ń bí. Square ni mo wá, àwa náà wá ṣe fàájì Friday. Ẹ bá ń dá sétò lẹ́ni o, gbogbo òkùnkùn wà nù bẹ́ẹ̀ bí ẹni dúró níbi tí ìmọ́lẹ̀ wà. Ẹ àjọ ṣètò lálẹ́ yìí ni o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, màá mọ̀ dárúkọ yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi pín program yìí kó kálé, kó ká ògbó, kó lọ fà á. Ẹ àwà pẹ̀lú ẹ má fọ́ ṣe ẹ̀sọ́ king king ọba ńlá. Ẹ kò sọba lóṣòdì, olú ọmọ ló wà bẹ́ẹ̀. Ẹ má fà mí sí rìn o. Lálẹ́ yìí, a máa sọ àwọn ọ̀rọ̀ kan lórí ohun tí ó ṣẹlẹ̀ ní court. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń gbé kiri tí kì í ṣòótọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kí ẹ máa ràn mí lọ́wọ́ lórí ìkànnì. Iṣẹ́ àmọ́ pẹ́yìn náà lẹ máa ń sọ wípé Bobby, Bobby, má gbé gbogbo ibi tá a ṣàwà bí ariwo làwọn ilé ń pàṣà. Ẹ̀yin náà lẹ máa ń sọ fún mi pé Bobby, Bobby, mọ́ mú rọ́mọ́ o, mọ́ parọ́ fún wa o, mọ́ sì ṣe àyídáyidà tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mọ́ sọ fún wa pé ó jẹ́ bẹ́ẹ̀, mọ́ fi kún, mọ́ sì yọ kúrò ńbẹ̀. Èmi náà sì ń gbìyànjú láti rí wípé mi ò fi kún, mi ò yọ kúrò ńbẹ̀. Nídìí èyí, mo nílò ìrànlọ́wọ́ yín gidigidi, mo nílò ìrànlọ́wọ́ yín gan-an gidi, wípé àjọmọ́ sòótọ́ ni, àjọmọ́ gbé òótọ́ lékè, torí Yorùbá bọ̀, wọ́n ní òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè. Ọ̀pọ̀lọpọ̀ bloggers pọ̀ o. Àwa ṣe a fẹ́ tún bloggers, a fẹ́ tún blogging ṣe ní Nàìjíríà. Onírọ́ pọ̀ nínú àwa bloggers. Ẹ jẹ́ n kọ́kọ́ bára mi wí kí n tó bá àwọn èèyàn wí ń tà, nítorí ilé làátí kẹsàn-án ròde, blogger làwa náà, ṣùgbọ́n onírọ́ pọ̀ nínú blogging lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ń pa yéye, wọ́n ń pa yéye. Ẹ ṣeun jàre, ìyàwó ojú ọlápẹ́gà ní yù, àbí bàbá wa ni bàbá ojú ọlápẹ́gà ní yù. Ẹ jẹ́ n sáré kẹ́yìn tèmi. Bẹ́ẹ̀ bá sì ń wò wá, tó bá jẹ́ pé orí ìkànnì U àti túùbù lẹ́yìn tí ń wò wá, á ti parí show lórí ibi kẹ́ tó rí wa wò níbẹ̀ yẹn, torí live show la wà ń bí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Mo mọ̀ pé ẹ ti wọlé. Ẹni tí ò bá sì ti wọlé, thank God it's Friday. Mo mọ̀ pé ẹ̀yin náà rí, ẹ ti rèé mú gòkan sí méjì, ẹ ti rẹ̀ sí fàájì. Ẹ má gbàgbé àwọn ọmọ mi àtàwọn ọmọ ńlé o, ẹ má ṣe fàájì gbàgbé o. Ẹ bá ń pín program yìí, ẹ bá mi love, ẹ bá mi like. Yá wa ọmọbọ́láńlé ọmọ tinú ọlá wa, mo kí yín o. Adékúnlé Olúwa ṣeun, mo kí gbogbo yín. Ẹ mọ̀jà dènà pẹ̀lú lórí ọ̀rọ̀ ti court tí àwọn ẹbí Mohbad tí wọ́n lọ, bàbá, ìyá àti ìyàwó ẹ̀ àtọmọ gan tó jẹ́ Liam, òun náà wọ́n gbóhùn náà dání. Ẹ rí i pé ìyá Mohbad ń fi atẹ́gùn sí, àwọn náà gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń kan sára sí bàbá Mohbad wípé ẹ̀hẹ́n, pé bàbá Mohbad ṣe ń sọ̀rọ̀ ní orú mú mi díẹ̀díẹ̀, àkànpọ̀ ni mo kàn, pé bàbá Mohbad ṣe ń sọ̀rọ̀ tí àwọn èèyàn fẹ́ tán fẹ́ gbọ́ lẹ́nu bàbá ní ẹ̀mọ́ para bàbá ti wálẹ̀. Ẹ mọ̀ pé gbogbo ìgbà yẹn ó le lára bàbá. Ẹni tó sọmọ nù, ẹni tó kàn ló mọ̀. Gbogbo àwa tí à ń bú bàbá Mohbad, bàbá Mohbad ṣe ríra ẹ̀ ní báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú irọ́ kúrò nínú gbogbo ohun tá a bá ń ṣe o. Àwọn kan ń pín ìròyìn ẹlẹ́jẹ̀ kan káàkiri. Ọwọ́ àwọn tó sì ti wá, ẹ ti mọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe àyídáyídá ìròyìn, tán máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri ni ọwọ́ wọn ló ti wá. Ẹ jẹ́ ń fìròyìn hàn yín. Ìròyìn lélẹ́yìí tán ní Tonto Dikeh wípé ó sọ wípé kí ló dé tí bàbá Mohbad lọ sọ ní court wípé Wùmí máa ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad. Ṣé rí, lóòótọ́ gbogbo wa là ń bá Wùmí wí, torí bá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí o. Ẹ jẹ́ àmọ́ fòótọ́ mú kún tá a bá ṣe. Irọ́ ní ìròyìn eléyìí ò tán gbé síta yìí o, wípé bàbá Mohbad sọ pé Wùmí lè mọ̀ ṣe bẹ́ẹ̀, ṣó ti yé yín? Ṣùgbọ́n bàbá Mohbad ò sọ mọ́ ọ̀rọ̀ tó sọ ní court. Ní tèmi wá sọ nìyẹn. Gbogbo wa là ń ranjú mọ́ Wùmí. Wùmí nìkan kọ́ là ń ranjú mọ́. Wọ́n ti fẹ́ fi Wùmí, wọ́n ti fẹ́ fi gba, wọ́n ti fẹ́ fi Sátidé gba Sunday lọ́wọ́ wa. Wọ́n ti fẹ́ yí ojú wa sórun alẹ́. Wọ́n ti fẹ́ sọ owó ẹ̀ sórí Wùmí nìkan. Wọ́n fẹ́ pẹ̀yìndà, wọ́n fẹ́ mẹ́nu bà Naira Marley àti kìnìmọ́. Ṣùgbọ́n ká tó mọ bá ìròyìn lọ, ìròyìn yìí, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, àti confam òun ò rí gbọ́ǹbì kankan. Gbogbo ilé ìwé ìròyìn àti tẹlifíṣàn tó gbé news wọ́n ṣe lọ sí court, kò sí èyí tó sọ. Mo tún wá lọ sọ́dọ̀ èèyàn kan. Èèyàn kan ní kí wọ́n fún send link yẹn sí mi, ìyẹn Tẹ́ni Ọmọ Ológo.
Òun náà ní page lórí Facebook. Mo wá lọ wo àwọn series of interviews tó ṣe personally téèyàn ṣe. Mi ò mọ̀ bóyá èèyàn ló ṣe. Mo ṣáà rí i pé mi ò tí ì rí interview yẹn ń bò mí. Gbogbo àwọn ohun táwọn counsel bíi méjì ló sọ̀rọ̀ ńbẹ̀. Ó ṣe part A, ó ṣe part B, ó ṣe part C. Mighty Driver Moab ló sọ bẹ́ẹ̀. Mighty Driver, ok, Mighty Driver, ẹ kò bá wọn lọ kóòtù. Ṣé Mighty bá wọn lọ kóòtù ni? Ẹ gbogbo àwọn yẹn náà ló yẹ kí wọ́n kó lọ sí kóòtù. Ṣé rí ntẹ́mi kàn rí ni pé ọ̀rọ̀ yìí ti fẹ́ di ìṣù àtàyàn yẹn, ó ti fẹ́ di ọ̀rọ̀ wípé ṣé rí gbogbo àwọn tó bá Mohbad, àwọn ọ̀rẹ́ Mohbad, orí ìyàwó Mohbad náà ń dàálẹ̀. Ṣó ti yé yín? Àwọn náà rí omi ò lójú wọn ò tó, orí ìyàwó Mohbad náà ń dàálẹ̀. Gbogbo wọn ti wá mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. Ṣó ti yé yín báyẹn? Ṣé rí ìyàwó Mohbad nìkan kọ́ ló ṣẹ̀. N tí èmi àti ọ̀rẹ́ mi kan ní Denmark asọ̀rọ̀ lénìí, ara àwọn tí wọ́n ń ṣe investigation náà ni, ọmọ Nàìjíríà, ṣùgbọ́n àwọn gbórin dáadáa. Ó ní kankan fóun ní 7 days, ó lóun máa mú ẹni tó pa Mohbad jáde. Kọ́kọ́ gbogbo àwọn tán kó yẹn náà, kan kó wọn síwájú òun, kóun wá bá wọn sọ̀rọ̀. Ó tiẹ̀ sọ, èmi wá bí mo ní nǹkan kan tó ń pè ní lies detector, ìyẹn àwọn ẹ̀rọ kékeré kan tí wọ́n máa ń fi wo ẹ̀rọ kọ̀ǹpútà náà ni, tí wọ́n máa ń fi mọ ẹni tó parọ́. Mo ní kí ló dé tí wọ́n lè lò ó? Ní wọ́n lè lò ó, nítorí wípé ìwádìí tá à ń ṣe Nàìjíríà kò tí ì gbégbá orókè débẹ̀ náà ni, pé láì ẹ̀rọ kọ̀ǹpútà tí mo ń mú onírọ̀hún pé ó ń ṣiṣẹ́ dáadáa. Mo ní lọ́nà wo? Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ yín tèmi. Ó ní ẹ̀rọ yẹn, wọ́n máa so mọ́ wọn lápá, wọ́n á so mọ́ wọn ní ọwọ́, fingers, wọ́n á so, wọ́n á fi kan sí wọn níbi orí, wọ́n á wá ṣe mọ́ ara laptop tàbí kọ̀ǹpútà ṣá. Wọ́n ti máa install gbogbo app tó fi ń wò ó. Mo wá ní báwo ni yóò ṣe mọ̀ pé rọ́ ni téèyàn bá ti parọ́ láti bíi 7 days àbí 10 days, báwo ni yóò ṣe mọ̀? Wọ́n ní gbogbo nerves, gbogbo flex, gbogbo ó pè ní orúkọ kan wípé ṣé mo mọ̀ wípé bí Mohbad ṣe kú yẹn, tán bá fẹ́ mọ tó rò láàárín few days tó kú, tán bá fẹ́ mọ̀ pé wọ́n ṣe ń ṣe autopsy yẹn, wọ́n máa wọnú ọpọlọ ẹ̀, pé ọpọlọ, memory lọpọlọ, wọ́n máa ń store nǹkan sínú ọpọlọ ni. Ó ṣàlàyé bẹ́ẹ̀ fún mi. Mo ní ó dáa, àwa ò ń ṣe oní ti àwọn onímọ̀ sáyẹ́ǹsì. Ó ní wọ́n á wá wo memory yẹ, wọ́n á wá tún bi ẹ́ léèrè tó sọ tó ti parọ́ yẹn, wọ́n á wá compare méjèèjì pọ̀ mọ́ memory yẹ, wọ́n á wo body language yẹ, wọ́n á wo bó ṣe ń ṣe. Ṣé mọ̀ pé bàbá lọ ṣe interview ní embassy, àwọn òyìnbó wọ́n máa ń fẹ́ ká mọ̀ wojú àwọn ni. Lóòótọ́ àní rude o, ṣùgbọ́n a mọ̀ wojú wọn. Ó ní gbogbo àwọn nǹkan báyìí ni àwọn investigators tí wọ́n máa ń lò. Ó ní ṣùgbọ́n ká pà yẹn tì. Ó ní tán bá fóun láàyè kí òun bá wọn, gbogbo àwọn tí wọ́n kó wá sí ilé ẹjọ́ yẹn, kó òun bá wọn sọ̀rọ̀ níkọ̀ọ̀kan, ó lóun ó mọ̀ ẹni tó pa Mohbad láàárín wọn. Tẹ́ni tó pa Mohbad bá wà láàárín wọn, ó lóun ó mú jáde. Mo ní ṣóògùn ló fẹ́ lò ní àbí ó fẹ́ re India? Ó ní kò nílò kò lọ kéèyàn lọ sí India. Ó ní kí náà lò lẹ́mbàsì tán bá fẹ́ mọ àwọn ẹ̀kọ́ tó di pé wọ́n gbé àwọn system tó ń mú oògùn olóró, tó mú gbogbo ẹ̀ wá. Ó ní àwọn kan wà tó jẹ́ psychologist burúkú ni wọ́n, ṣùgbọ́n ẹ mọ̀jà lọ bẹ̀rù ibi tá à ń lọ kọ́nù. Ó lé èèyàn kan ṣoṣo nínú gbogbo àwọn tó wà mẹ́ẹ̀ ló nílò láti jẹ́wọ́, ìbá àṣẹ Prime Boy o. Tó bá jẹ́ pé irọ́ ni Prime Boy pa, ó ní kó concentrate lórí ẹ̀ kó jẹ́wọ́. Ó ní tó bá jẹ́ pé Wùmí ni, ó ní tán bá ti concentrate lórí ẹyọ èèyàn kan, tán bá rí èèyàn kan múnú wọn, ó lẹ́ni yẹn ló máa ṣokùnfà bọ́n ṣe máa mú àwọn yòókù. Ó wá ní mo wá ní ṣo ti gbọ́n tán ní Wùmí ṣe pé ó ń fi oògùn sínú ohun kínní kínní. Ó ní ká tiẹ̀ pa yẹn tì. Ó ní tó bá jẹ́ pé Wùmí ló ṣekú pa, tó jẹ́ pé àwọn kan ló gbéṣẹ́ fún un, ó ní tán bá mú Wùmí pẹ̀lú bí wọ́n ṣe wá sọ wípé ó ń fi oògùn sínú oúnjẹ rẹ̀ yẹn o, pé ká ní lóòótọ́ ni ló ń fi oògùn, tó ń fòògùn sùn nítorí kó lè lọ bẹ́ẹ̀ lòmíì sùn, òun wá fòògùn sínú oúnjẹ Mohbad, wọ́n náà máa rí kinní yẹn nínú autopsy. Wọ́n náà máa rí nínú autopsy. Wọ́n ní so gbogbo sentiment gbogbo àwọn tó ń sọ tí ò ń ṣe court ni wọ́n ti ń sọ yẹn. Wọ́n ní sentiment ní gbogbo àwọn yẹn, pé èyí tán bá sọ ní court, èyí tán bá kọ́ lẹ̀ ń kóòtù gangan ní kóòtù. Gbogbo pé nǹkan kan fly ohun tó ó dìgbà táwọn náà bá kólé tiẹ̀ tàbí tá a bá submit tiẹ̀, gbogbo fídíò tán ń ṣe káàkiri yẹn gan, tán bá submit tiẹ̀, wọ́n ní lò ó. Ẹ sì rántí pé Wùmí ló ṣokùnfà coroner inquest yìí. Òun ló pe adájọ́ tó pe bàbá wa Fálànà, ọmọ bàbá wa Fálànà lobìnrin tẹ̀ ń rí yẹn tó lọ represent. Wùmí ló pe ẹjọ́ pé òun fẹ́ kó pé bàbá lẹ́jọ́, kò pè ìyá lẹ́jọ́ o, kò sì ká àmọ́ bóyá ó dárúkọ èèyàn kankan, ṣùgbọ́n ó ní òun fẹ́ kán bá òun ṣe ìwádìí ẹni tó pa ọkọ òun. So òun ló kọ́kọ́ make move yẹn.
Mo make move, kò make move, ìyẹn ò dífá. Network dá lọ́dọ̀ tèmi ń bí o, bóyá lọ́dọ̀ yín ni o. Ó make move, kò make move, ìyẹn ò dífá. Ní wípé tán bá fi lè gbámú pé lóòótọ́ lọ́wọ́ ń bẹ̀, tán bá ṣe autopsy, ó ní autopsy yẹn nìkan ní gangan ló máa sọ ohun tó ṣẹlẹ̀. Ó ní tán bá fi lè gbámú báyìí pé ó lọ́wọ́ ń bẹ̀, wípé òun ló máa jẹ́wọ́ gbogbo àwọn yòókù. Ó tún wá sọ, ó ní ọ̀rọ̀ yìí, ó ní very soon ó máa di ọ̀rọ̀ if I tí n bá if jẹ́ ṣe lọ sọ jẹ́ sọ lè bó pé if I go down, you are going down with me. Ó lọ́rọ̀ yẹn máa tó di. Ó ní because ká ní wípé bọ́n ṣe pa, ká ní wọ́n yìnbọn fún ni tàbí wọ́n gún pa, ó ní wọ́n á rí ẹni tó pa. Tán bá rí ẹni tó pa gangan mú, á jẹ́wọ́ àwọn tó rán níṣẹ́, pé àwọn kan ló ń rán, pé ikú Mohbad ò ń ṣe ikú ohun tó pé gbogbo tó sọ̀rọ̀ àǹdí ẹ̀, pé kì í ṣe ikú wípé èèyàn kan ló ń bínú ẹ̀, pé àwọn kan ló ń ná tó iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ tó bẹ́ẹ̀ ni, wọ́n ò fẹ́ kí wọ́n lè ráàyè trace ẹ̀ dọ́dọ̀ àwọn. Wọ́n náà mọ̀ọ́mọ̀ tó bẹ́ẹ̀ ni o. Wọ́n sì wá sọ, ó ní eléyìí tó jẹ́ kinní tó ní eléyìí tó pera ẹ̀ ń díje yẹn, ó ní irọ́ ní ń pa. Èmi náà ní mo ní báwo ló ṣe mọ̀ pé irọ́ ló ń pa? Ó ní for example, ó ní ó dárúkọ wípé gíláàsì mọ́tò mirror, pé òun ló ya Mohbad lọ́wọ́, pé bàbá irọ́ ni, pé wọ́n jà lálẹ́ ọjọ́ yẹn, wọ́n gún Mohbad lọ́wọ́ ni. Ó ní wọ́n jà lálẹ́ ọjọ́, kó bá wọn síbẹ̀ o, investigator ni o, ẹ mọ́ sì mí gbọ́ o, àwọn tí wọ́n ń ṣe ìwádìí, ó wà ní Denmark. Ó ní tó bá wádìí ẹ̀ dáadáa, ó ní báwo lèèyàn ṣe máa sọ wípé gíláàsì kan déédéé ya lọ́wọ́ ẹ̀ sọ ṣó lọ síbi gíláàsì ni? Ta ló fọ́ gíláàsì ara mọ́tò mirror? Ó kàn déédéé ya Mohbad lọ́wọ́ níbi tí ó ti fẹ́ bọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bi Prime Boy náà fúnra ẹ̀, àwọn jà o, ṣùgbọ́n òun ò gbà tó fẹ́ gbà, òun yẹ̀ fún. Ó ní ó di méjì. Ó láwọn méjèèjì yẹn, tán bá lo lies detector fún wọn pé tàbí kán gbà òun láàyè kó fèsì Prime Boy àti ìyẹn. Ó ní nínú gbogbo àwọn tí kinní rùn lára wọn lẹ́yìn Wùmí, ó ní lẹ́yìn Wùmí, ó ní àwọn boys yẹn wọ́n mọ tó pa Mohbad. Ó ní ṣùgbọ́n tó bá fi lè mú ẹyọ kan nu wọn, tán mú un débi pé ó jẹ́wọ́ wípé òun máa sòótọ́, ó máa link sí gbogbo àwọn yòókù pátápátá. Ó ní most of them, ó ní wọ́n fẹ́ yí lé Wùmí lórí ni. Wùmí náà mọ̀ ń bẹ̀ o. Ó ní Wùmí náà lọ́wọ́ ń bẹ̀, Wùmí náà ń pa, ó ti ń pa. Ó ní Wùmí ti ń pa Mohbad sára tipẹ́tipẹ́, kò ṣẹ̀ ẹ́ pa tán. Ó ní ṣùgbọ́n àwọn yẹn, gbogbo eléyìí tán ń ṣe yìí, pé wọ́n sì fẹ́ yí lé Wùmí lórí ni, pé tán bá mú wọn dáadáa, wọ́n máa sọ ẹni tó rán wọn níṣẹ́, wọ́n máa sọ ẹni tó rán wọn níṣẹ́, pé wọ́n is a planned work, wọ́n mọ̀ mọ̀ plan ẹ̀ ni. Owó rẹ̀ ń bẹ́ńbẹ́, ẹ̀jẹ̀ ó gbádùn rẹ̀. Ó tiẹ̀ jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta à ń gbọ́ wípé wọ́n ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré bá àti ẹ̀gbà wọn gbọ́ káwọn náà tiẹ̀ ṣe léè fún wa, káwọn kan ṣe nǹkan fún Mohbad, pé wọ́n ní wọ́n fẹ́ kó àwọn Naira Marley wá kán wá jẹ́jọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ibi tèmi àtẹ̀yìn, à ń béèrè, torí mo ti kà àwọn comment àwọn èèyàn, mo ti à ń béèrè wípé kí ló dé tí wọ́n ṣe fi ojú Naira Marley àti Sam Larry hàn wá látijọ́ yìí? Ṣé bí wọ́n kà wọ́n mára àwọn suspect márùn-ún tán kà, ìyàwó Mohbad, Prime Boy, boy DJ yìí, Sam Larry àti Naira Marley, àwọn tọ́lọ́pàá kà fún wa nígbà tán ṣe interim ìwádìí investigation wọn nìyẹn. Kí ló wáá dé ńgbà tí wọ́n wá kó wọn lé Coroner Inquest lọ́wọ́ tí wọ́n wá jẹ́ kán kó wọn wá sí court? Ṣùgbọ́n à ń retí wọn ní on the 7th, November 7th, torí Wùmí fúnra rẹ̀ tó wá, wọn jẹ́ kó náà jẹ́jọ́ lénìí. Ṣé ẹ sì rí ọmọ tó sọ wípé èèyàn kan máa ń fi, Wùmí máa ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad, agbẹ̀yìngbẹ́bọjẹ́ lòun náà. Àbí tíyàwó bá máa fi nǹkan sínú oúnjẹ ọkọ ẹ, kò ní fẹ́ kẹ́nìkan kan mọ̀ láyé, débi wípé yóò wá tún sọ fún ọ̀rẹ́ Mohbad àbí DJ Mohbad tàbáwọn tó òun náà gbẹ̀yìn gbẹbọjẹ́ fún Mohbad nígbà tí Mohbad wà láyé. Tí ò bá ṣe bẹ́ẹ̀, kò ní mọ tí Wùmí ṣe, kò ní mọ tí Wùmí ṣe lọ́bẹ̀ tí lè fi jóná, kò ní mọ yẹ, kò ní mọ tí Wùmí ṣe. Ẹ jẹ́ ká jọ fi káwọ́ bíi drama Nollywood, ọkọ wà, ìyàwó wà. Eh? Why you dey talk this? Big man no dey show. Ta lélẹ́yìí? Dr. Don Didi, ẹ já mọ bọ́rọ̀ lọ, ọ̀rọ̀ yíyan òye wa. So kọ́kọ́ wà, kíyàwó wà, kí àwọn tó ń tẹ̀lé ọkọ náà bí ọ̀rẹ́, ká ṣàpè wọ́n lọ́rẹ̀ẹ́ tàbí amúgbálẹ́gbẹ̀ẹ́, káwọn náà wà, kí ìyàwó wa máa lọ dókòǹta, ṣùgbọ́n kó tó dó, kó fi oògùn oorun kó máa fi so ọkọ rẹ̀ mọ́lẹ̀. Ṣé yóò fẹ́ sọ fún àwọn tí ń tẹ̀lé ọkọ rẹ̀ kiri? Ẹ bá ẹ sọ fún mi.
Ṣé yóò fẹ́ sọ fún wọn? Ẹni tó jẹ́ pé àṣírí òkú òru ló máa fẹ́ ṣe. So báwo lòun ṣe mọ̀? Báwo ni Maisi ṣe mọ̀? Àbó nǹkan ti dó ẹni tá à ń wí rí? Torí kóbìnrin tó lè confide nínú èèyàn wípé òun fi oògùn sínú oògùn òun, kò sì ní jẹ́ òun mọ̀ tó bá ń fi sí, kò ní jẹ́ kéèyàn mọ̀. Gbogbo wa la mọ̀ ilé rẹ̀, ilé ọkọ rẹ̀ ní, ilé ọkọ rẹ̀ ní. Gbogbo táwọn boys yẹn bá mọ̀ nípa Wùmí, wọ́n bá Wùmí sowọ́pọ̀ ni, wọ́n jọ ń jẹ́ ni. Ọ̀ kó jẹ́ wípé boy yẹn ti kárí, torí ó ní tó bá ti sùn lọ, yóò lọ sínú yàrá mi, yàrá mi ni ó ti lọ mọ́ bá ẹni tí ó tó ń bá sùn sùn. Wọ́n sì sọ, wọ́n tún ní máníjà Mohbad fúnra rẹ̀ tó dóbìnrin, wọ́n náà ń ṣe kìdíbọ̀dí fúnra wọn, wọ́n náà ń tìkabọ̀dí ara wọn. Ọlọ́ ẹ mọ́ bínú pé mo lo language wọn, ẹ mọ́ bínú pé mo lo language wọn. Obìnrin sóbìnrin ìyẹn náà sì rí bẹ́ẹ̀ bá rí bí ọkùnrin ní ṣe ń ṣe àti ìgbúrò ẹ̀ látijọ́ ìkó sọ nǹkan kan láti ìgbà tí Mohbad ti kú, mo ti gbà bẹ́yìn ti gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. So ẹjọ́ ẹja máa yànnàná kínní dáadáa. Ó sọ wọ́n níbẹ̀ bá tún wá wo ìyá Mohbad, ó ní ìyá Mohbad ò tí ì mọ ibi tó fẹ́ fì sí, torí ó dà pé ó ń jọ pé àwọn obìnrin kan wọ́n ti dìmọ̀ pọ̀, wọ́n ti promise ẹ̀. Ó ní tó bá jọ pé lóòótọ́ ni ẹ, ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni Tonto Dikeh tó jáde lóòótọ́, ẹ bá ń love, ẹ bá ń like program yìí o. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni Tonto Dikeh jáde tí ó sọ wípé kí ló dé tí bàbá Mohbad lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní a jẹ́ wípé ọwọ́ ìyá Mohbad náà ò mọ́. Ó ní ẹjẹ́ àgbà káti ẹ̀ kọ́kọ́ gbà pé Maisi tí Maisi sọ yẹn, àwọn kan sọ pé bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀, bàbá Mohbad kọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹjẹ́ àgbà wípé Tonto Dikeh ó jáde lóòótọ́. Ó ní Tonto Dikeh ó ń Dike kédi Dike, ẹ mọ́ bínú, Tonto Dikeh gan ò ní fẹ́ jáde rú ẹ̀ tó wọ́n pẹ̀jọ́ ń lọ lọ́wọ́. Ta ló ń rẹ́rìn tó kàn fẹ́ mọ kó ẹ̀rín sí mi lẹ́nu yìí náà? Ìyá wa fún mi animaṣà ẹ̀ ń rẹ́rìn, ẹ̀ ń kó ẹ̀rín hàn, ẹ̀ ń kó ẹ̀rín, ẹ̀ ń kó ayọ̀ yín tí yín, ẹ̀ ń kó hàn mi. So gbogbo àwọn kìíní làwọn investigators máa ń wò. Ó dẹ̀ sọ, ó ní ibi tí Naira Marley àti Sam Larry wà yẹn, ó ní wọn lè bọ́ ń bẹ̀. Ó ní because gbogbo ẹ̀sùn tán fi kan àwọn, wọ́n jẹ̀bi ẹ̀sùn tán fi kan àwọn tí wọ́n, ó ná wọ́n jẹ̀bi ẹ̀sùn tán fi kàn wọ́n, ìyẹn Sam Larry àti Naira Marley. Ó ní the only thing tó kàn wá kù ní wípé kí wọ́n wá link wọn directly pé àwọn làwọn, àwọn náà kàn mú ẹni tó ṣiṣẹ́ yẹn wá ní ẹni tó rán wa rèé o. Ó sì sọ, ó ní so, ó ní nínú ìwádìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun tí ìwádìí ó sọ, ìwádìí, ó ní autopsy ni ó sọ bíi 60% nínú gbogbo ìwádìí. Ó ní autopsy nìkan kọ́ ló máa sọ, ó ní autopsy ló máa sọ bíi 60% nínú ìwádìí yẹn. Ó ní 40% yòókù, ó ní wọ́n máa link ẹnu wọn náà ti máa fẹnu ara wọn jábọ́. So tẹ bá rí bàbá Mohbad tó ń sọ̀rọ̀ tó ti wà comported ńsìn, ẹ jọ̀ọ́, ẹ mọ́ bú bàbá yẹn mọ́ o. Bàbá yẹn ṣe ara ẹ̀, ṣe ó ṣe rí ara ẹ̀ ní ọmọ òkú fún wa rí, àmọ́ bí ṣe ń rí ọmọ òsì ní kú fún wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n ẹni tó kún fún yìí, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára ẹ̀ pé bí ṣe máa ń ṣe wọ́n nù, bí ṣe máa ń ṣe wọ́n nù. Torí ẹlòmíì ń ya wèrè torí ẹ̀ lọ́mọ tó gbójúlé, ẹlòmíì á ya wèrè lórí ẹ̀ pé ẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ wípé bàbá ti ń comport rẹ̀. Ó wá ní kí n wo bàbá Mohbad. Ó ní ìyá Mohbad wà emotional. Ó ní yàtọ̀ sí pé ó sunkún, ó ní ẹ máa ti rí nínú ìwà obìnrin náà máa ń wà emotional. Ó ní bẹ́ẹ̀ bàbá Mohbad bí ìgbà tójú ẹ̀ ti le báyìí pé òun ò rán èèyàn mọ́, torí ọ̀rọ̀ tí bàbá àti ìyá tún wá sọ, ó kín lẹ́yìn wípé Mohbad ikú ẹ̀ bí ìdá 60 ikú ẹ̀, ẹ jẹ́ àpín báyẹn, ìdá 60 nínú ikú Mohbad, ọwọ́ Naira Marley àti Sam Larry ló ti wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ à ń ṣe ìwádìí, àwa náà ń ṣèwádìí ni o, a sọ pé àwọn ni o, torí òfin ò tí ì sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa náà ń ṣèwádìí tiwa. Ẹ̀yin family kìíní, ó túmọ̀ torí bàbá tí bàbá sọ ní ìsìn, orí Mohbad, orí Naira Marley àti Sam Larry ló dálé. Gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́nu, gbogbo ọ̀rọ̀ tí ìyá yẹn náà sọ lẹ́nu nínú kóòtù jàre, ní kóòtù náà ti sọ gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní kóòtù àti àpapọ̀ eléyìí tí ìyá yẹn sọ ní kóòtù, orí Naira Marley àti Sam Larry ló dálé pé àwọn náà ṣà ń lé ọmọ àwọn, àwọn náà ń lé ọmọ àwọn. Ṣé rí, kò dìgbà téèyàn bá mú ọ̀bẹ síyàn lọ́rùn, téèyàn dúnbú ẹ̀ màálù gan tá a fi ń ṣe, tá a fi ń yẹ́yìn òkú padà, tàbí tá a fi ń ṣe patí, tá a fi ń ṣe, tá a máa ń pa màálù ẹ́, kò di ọjọ́ tẹ́ ẹ bá fi ọ̀bẹ sọ́rùn màálù, màálù tó fẹ́ tó mọ̀ pọ́n fẹ́ pa òun, Àtọjọ́ tán ti lọ rà á, tán ti yọ kúrò láàrin àwọn ẹkẹgbẹ́ ẹ̀, tán ti so mọ́ ara òpó. Ẹ mọ̀ para òpó la mọ́ so, wọn lè gbà kẹ́ so mọ́lù mọ́ bí o. Ọlọ́run ló mọ ọdún tán ti bronze ní kinní báyìí, bronze. Ọlọ́run ló mọ ọdún tán ti ṣe. Ta ló ń pè mí? Mọ́ ìpè kẹ́nìkan kan mọ́ ti pè mí nísìn. So ṣé ẹ mọ̀ pé a mọ̀ so màálù mara òpó Nàìjíríà, bàbá pa bàbá ṣe, bóyá a fẹ́ ṣe òkú àgbà, àbá fẹ́ ṣe mọ́rẹ́jì, wọ́n ti lọ rà. Kì í ṣe ọjọ́ tá a fẹ́ ṣe márẹ́jì yẹn gangan ẹ ni wọ́n máa so màálù mọ́lẹ̀. Màálù yẹn á ti máa fura pé ẹ fẹ́ pa àwọn, ẹ ti ń pa màálù yẹn sára kó tó di ọjọ́ tẹ́ ẹ fọ̀bẹ sí lọ́rùn. Wọ́n ti pa Mohbad sára, ẹ̀jẹ̀ ti ru, ó ti ní ẹ̀jẹ̀ ríru, nǹkan ti ṣe é sí. Mo rántí ìgbà kan náà, Maisi náà ló jáde tó fi àwọn pictures kan. Mi ò lè lo picture yẹn lórí Facebook kí Facebook mọ́ bá ya kíní mọ́ lọ́wọ́, tó lo àwọn pictures kan tí nǹkan kan ṣe Mohbad nígbà iná lára ẹ̀ ò yá. Wọ́n ṣe brain wọ́n ṣe àyẹ̀wò inú ọpọlọ ẹ̀. Machine tán fi máa ń yẹnu ara èèyàn wò, wọ́n fi yẹ inú ọpọlọ ẹ̀, wọ́n ó gbé kinní yẹn jáde, ó fi picture gbà tí ó bọ́ sábẹ́ machine yẹn, ó fi hàn wá. A jẹ́ wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ló ń fún lóògùn mu, tó ń fògùn oorun sínú oúnjẹ, wọ́n ti ń pa á sára tipẹ́tipẹ́, wọ́n ti ń dull brain ẹ̀ tipẹ́tipẹ́. Yàtọ̀ sí eléyìí tí oríṣiríṣi àpá tó gbé, yàtọ̀ sí eléyìí tán máa lù ú kùmọ̀ lórí. Ṣé bí eléyìí tán gún la rí pé ó yọ ẹ̀jẹ̀? Bàbá dẹ̀ máa sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ní kóòtù, bàbá nígbà tó ń délé ẹ̀, ẹ̀jẹ̀ nǹkan nǹkan gbogbo ẹ̀ ló yọ lára ẹ̀, tán ti kówù di nímú. So gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹ mọ̀jẹ̀ ká kàn fetí gbọ́ lásán. Èmi náà fẹ́ wá, mo fẹ́ kájọ analysis ẹ̀ ní ká lè mọ rí ibi tí kìíní ń tọ́ka sí, ká kàn mọ́ fa lórí, ká mọ́ túṣu désàlẹ̀ kòkò. So nínú gbogbo ọ̀rọ̀ tá a ti sọ lénìí, mi ò torí kì í ṣe pé mo yí ohun padà àti ìfẹnukò síbì kan wípé ẹni tó pa Mohbad rèé o. Analysis là ń ṣe látàárọ̀ nítorí wípé kóòtù ò tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n à ń retí lọ́jọ́ on the 7th, torí Bob, mo ní Bob Marley, Naira Marley ní ìsìn, wọ́n ti ní kó wá jẹ́jọ́ nílé ìgbìmọ̀ aṣòfin. Gbogbo owó tó jẹ Mohbad pátápátá, gbogbo àwọn tí kẹ́mkẹ́m tí ń gbórí ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé ó ti gbowó, Sam Larry ti sanwó fún owó royalty music ẹ̀ àti gbogbo contract tán jọ ní, pé owó yẹn ló fi ra lé. Irọ́ àmọ́ kámọ́ ti sọ pé irọ́ ni àǹtí kẹ́mkẹ́m ń pa. Àmọ́ nílé ìgbìmọ̀ aṣòfin, nǹkan wa rántí date tán ní kan kó wọn wá ni, àbí ibi tán ti wá ń kó wọn bọ̀ àti ìmọ̀ o, torí àwọn èèyàn ń sọ pé wọ́n ti fa àwọn ará bí ilẹ̀ o. Prime Boy tí àwọn ọlọ́pàá sọ pé ó wà lára àwọn suspect, wọn kò wá sí kóòtù o. Bóyá àwọn obìnrin àbí bóyá kò tí ì sí suspect kankan náà ju DJ tó wálé ní lọ. Àwọn main suspect yòókù, suspect odidi mẹ́ta àti nọ́ọ̀sì náà ò wá o. Èmi fẹ́ ní lérò wípé ilé ẹjọ́ coroner inquest wọn tí nílò wọn ni. Ká wo àwọn tán kó wá lọ́jọ́ lon the 7th. Ọjọ́ wo lon the 7th bọ́ sí? Wùmí náà ó sọ̀rọ̀. Wùmí kàn tẹ̀lé wọn wálé ní bóyá torí kó lè fọmọ rẹ̀ lọ́yàn tọmọ bá ń ké, àbí Liam ti já lẹ́nu ọyàn ni. Mi ò mọ̀dí tó ṣe tẹ̀lé wọn wá tán ṣe gbà kó sọ̀rọ̀ lénìí ẹ̀, torí bàbá àtọmọ, bàbá àtìyá àti DJ Ajíṣegírí, DJ Bami, bó ṣe mọ́ ń sọ́tìn orúkọ ẹ̀ nìyẹn, Ajíṣegírí Bami ṣe kinní kan, DJ Bami, àwọn náà sọ̀rọ̀. So ẹ̀yin èèyàn wa, àṣírí máa tú. Ẹ jẹ́ ká tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi sínú àdúrà díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ ìgbà ká fi sínú àdúrà nítorí pé àwọn ará bíi wọn ní àwọn ò dẹjọ́rú o. Mohbad ni ò gbà fún wọn, Mohbad ò sinmi. Kò ní rẹ̀ Mohbad náà o. Mohbad, ibi tó bá wà, mọ́jì ó rẹ̀ ọ́ o. Bó o ṣe ń lọ káàkiri, ìṣó tiẹ̀ rí agbára tó fún bàbá rẹ̀ hùn, tó ti fi okun sínú bàbá jọ tún bá wa kí bàbá láyà dáadáa, torí wọ́n dùn mọ̀ wúrú mọ́ wúrú mọ́ wọn ò lẹ́yìn eléyìí o. Pàápàá jùlọ tán tún ti dárúkọ Naira Marley, tán tún fi fìdí ẹ̀ múlẹ̀ dáadáa pé àníṣe Naira Marley ní lé ẹ̀mí ọmọ àwọn lọ́mọ àwọn ń pariwo kó tó kú, àníṣe Sam Larry lọ́mọ àwọn ń pariwo kó tó kú. Wọ́n tún ti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa o. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, ó tiẹ̀ ti kúrò lọ́dọ̀ ọlọ́pàá, ọ̀dọ̀ àwọn coroner inquest, ilé ẹjọ́ ló kù báyìí. Ilé ẹjọ́, à ń wojú yín o. Ẹ bá wa ṣe kínní yìí dáadáa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe dáadáa o. Àṣírí wọn á tú láṣẹ Ọlọ́run. Ìbáṣẹ tó ń fún lóògùn oorun, ìbáṣẹ tí lọ ń dó ẹlòmíì, tí tó ń ti ọkọ ẹ̀ mọ́ yàrá. Àwọn kan tiẹ̀ ń bú Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ló ń bú. Òun náà ti sọ kó tó kú, ó ní.
Bá lè ṣe kọrin yẹn o. If I go live forever, ṣe bolúwa ló mọ̀ pé when he's lying on the floor, pé wọ́n máa talk about, wọ́n máa sọ nípa wrongs and rights òun táàtà mórin kọ́nu wa, tí wọ́n máa sọ nípa wrongs àti right òun. If we go live forever, ṣe bolúwa ló mọ̀. Èrò kí bàbá mi yé o, kò bá tètè wálé o, ó dẹ̀ ti wá tètè wálé báyìí. Ìwọ ọmọ yìí gan, gbogbo orin tó ń kọ yìí, ó ti fi álẹ̀ tipẹ́. Mohbad ti fi álẹ̀ tipẹ́. Gbogbo orin tó ń kọ fún wa yìí, ó ti fi álẹ̀ tipẹ́. Ó gbìyànjú, wọ́n ti pa sára, wọ́n ti pa sára, ṣùgbọ́n àṣírí máa tú. Ibi tẹ́jọ́ yìí sì ń lọ, kò jọ wípé ẹjọ́ yìí, torí omi tuntun kan ń rú nípa ọ̀rọ̀ ẹjọ́ yìí ni, kò jọ wípé èèyàn kan kan lè dìde láti ibì kan tí ó sì dẹjọ́ irú, tàbí kò sì jọ wípé bóyá èèyàn kan ó ní wòlíì kan tí ń ṣiṣẹ́ fún, tí ẹ̀mọ̀ kan mọ̀ ń dẹjọ́ rú, ta ni á ṣe àwọn ètò kan, wọ́n ṣètò fún, tàbí bóyá ó ti lọ ní baba ń gbẹ́jọ́ kan. Kò jọ, kò jọ. Àwọn ọmọ Nàìjíríà gan ti tó gbẹ́jọ́ rò báyìí. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti yarí. So eléyìí ni mo ní ká wá sọ fúnra wa o. Ọlọ́run ó sì bá wa ṣe yanjú, Ọlọ́run ó ṣe yanjú tí gbogbo ẹ̀ ó fi lójú, tí Mohbad fi máa ní justice. Justice for Mohbad là ń pariwo yìí. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń bú wa, ẹ kú èébú wa o. Tiwa ni wípé a máa sọ báyìí, a dẹ̀ máa gba justice fún Mohbad. Then another thing ni wípé ṣẹ́rí tí èèyàn bá wariwo ọjà, yóò kàn lọ ọjà láì rí nǹkan kan rà bọ̀. Béèyàn bá wariwo ọjà, ẹ mọ̀jẹ̀ wariwo ọjà nínú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ ràn mí lọ́wọ́. Ṣe é ráwọn blogger ìsọnù, àwọn onírọ́, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Àwọn onírọ̀ ọ̀hún ni kẹ́ ẹ mọ́ bá wọn, torí mo count lórí yín gan o. Ẹ mọ́ bá wọn, ẹ mọ́ send link irọ́ wọn sí mi, ká mọ́ já wọn. Ẹ mọ́ send link irọ́ wọn sí mi, torí àwọn méjì kan fẹ́ jà lábẹ́ post translation ti bàbá Mohbad tí mo ṣe. Àwọn méjì kan fẹ́ jà, wọ́n fẹ́ jà ní abẹ́ post yẹn ni mo ṣe tún lọ parí ìjà pé ẹ mọ́ jà o. Ó ní kí ló dé tí Mr Bobby ò ṣe sọ tí mo ṣe yọ ibi tí bàbá Mohbad ti sọ wípé Wùmí máa ń fi oògùn oorun sínú oúnjẹ. Ah, èmi ò gbọ́. Mo ti gbọ́ ròyìn, gbogbo ròyìn mo ti lọ ṣàjọ, òun ò gbọ́ kankan bẹ́ẹ̀. Lèèyàn kan wá bá mi dá lóhùn wípé ṣé o fẹ́ kí Mr Bobby parọ́ ni, àbí nígbà tí kò ṣojú ẹ̀ tó dẹ̀ tí ò dẹ̀ mú, tí ò ṣojú ẹ̀ kò dẹ̀ mú mọ́, kí ló wá dé tí o ṣe ń expect kí Mr Bobby parọ́? So èmi ni mo yá lọ mú jà, mo yá like tọ̀tún tòsì, aṣọ̀tún tòsì mọ́ bàbí kan jẹ́ lèmi. Mo like, mo tẹ like sórí comment àwọn méjèèjì kọ́ mọ̀ pé ah, ṣé Bobby tá à ń dà lé lórí náà ló tún ti tẹ like sórí. Mo mọ̀ rò pé láńtà náà tọ̀ sókè. Ṣé Bobby tá à ń dà lé lórí náà ló tún ti tẹ like àti kíní sórí kíní báyìí? So kò ní jù báyìí lọ, èèyàn mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ti tẹ̀lé, tẹ́ ti subscribe, ẹ lè subscribe sórí channel wa ń bí báyìí náà. Ẹ subscribe sí ti orí u àti tube. Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ lórí ibẹ̀ wọn. Ẹ ṣeun ṣeun o. Òtútù yẹn ti ń gbá yáyáyá, ó ti ń wọ̀ mí lára. Ọlọ́run ó bá tún Nàìjíríà ṣe. Àsìkò oríire ti Tinubu o. Lẹ́yìn tẹ́ ẹ bá jẹ́ ti Tinubu ni mò ń kí o. Ẹ kẹ́ ẹ mọ́ tún mú un bú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Tinubu, ẹ ti ń pè, ẹ ti ń send message kí n sọ̀rọ̀ ń pa Supreme Court case. Wọ́n ti parí case, kò sí nǹkan kan tá a tún sọ mọ́. Ẹ wọ́n ti gbóyè fọlóyè, kò sí ilé ẹjọ́ mọ́, kò sí ọ̀rọ̀ mọ́ lẹ́yìn ilé ọdún 4. Lẹ́yìn ọdún 4 ni wọ́n tún lè mọ rojọ́ wípé kinní kan sí kinní kan lẹ́yìn ọdún 4 nù. Ọlọ́run yóò sì jẹ́ kí kó ṣojú wa o. A ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Wọn ní wàwá tí wọn ní wẹ̀yìn náà tí bóyin tẹ́ bá mi ṣètò lénìí. Ẹ ṣeun ṣeun o. Joseph Adétúnjì, Ọlọ́run yóò fi ojú aṣebi hàn. Àmì àmì. Ọmọbọ́láńlé ọmọ Tinúọlá wa, Tinúọlá wa, ó ga o. Kódà bí n bá tún rẹ̀ ń tó kọ nǹkan kan, Facebook ti gbé gbogbo kìíní. If I go live forever, ṣe olúwa ló mọ. Ta ló lè wọ́ sórí ètò kó kọrin Mohbad kan fún mi kí n fún ní nǹkan kan tí ó kọ dáadáa ni o? Ta ló lè bọ́ sórí ètò tó máa kọrin Mohbad kan fún mi? Mi ò tiẹ̀ mọ̀ pé òun ló kọ OPP ó pọ̀ kan, OPP ó pọ̀ kan, àwọn ọmọ ajílò ajílò kí nìyẹn, ajílò mọ́tò ṣùkúṣùkú. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ee, OPP ó pọ̀ kan, OPP ó pọ̀ gan, àwọn ọmọ ajílò mọ́tò.
Ṣùkùṣùkù, ta ló lè kọrin Mohbad kan fún mi, pàápàá jùlọ eléyìí tó kọ "If I go live forever, ṣe bolúwa ló mọ̀"? Ta ló lè kọ́ kó wọ orí kíní kó kọ́ fún mi? Yóò fún yóò gbọ̀n nǹkan kan jáde lọ lápò mi sí ẹni. Ẹ pè wọlé, ẹ pè wọlé, àbí ká máa fi yẹn ṣe lọ ni kí n kúkú dágbére, torí òtútù ń ṣá mi o. Ẹ jọ̀ọ́, òtútù ń ṣá mi, ẹ dáhùn. Gbogbo ẹnu ló ti funfun yìí. Ó dáa, bàbá rí èèyàn pè wọlé, Ọlọ́run ó bá wa gba ìdájọ́ fún Mohbad. Sọ inú tèmi dùn fún bàbá Mohbad pẹ̀lú bọ́n tiẹ̀ ṣe bí akíkanjú yìí tí wọ́n jáde wá. Ó dáa, ká tó mọ̀ lọ fún ìṣẹ́jú òkè, àwọn èèyàn ti ń ṣe àmì àmì. Adéníyì Adéfọláṣayọ̀, God bless you. Fúnmi Animashaun, God bless you. Bukola Akínwándé Ṣókànlú, God bless you. Arígbábuwó Saheed, páńpẹ́ ayé ò ní mú wa tọmọtọmọ, àmì ò. Gbogbo àwọn tó sì mú náà, kọ́lọ̀ ń bá wa dẹ̀ wọ́n nú, torí kò sí bí sánmọ̀ ṣe lè funfun kí dúdú díẹ̀ mọ́ wà ń bẹ̀. Gbogbo àwọn tí páńpẹ́ ayé mú, kọ́lọ̀ ń bá wa tú wọn nú ẹ̀, kó bá wa dẹ̀ wọ́n nú. Torí ẹ̀ náà, kó bá wa fi ìdájọ́ òdodo, kó bá fi dùn Mohbad àtàwọn, kó bá wa fi dùn àwọn òbí Mohbad, kó bá wa fi dùn wọ́n nú. Ìdájọ́ justice, kó bá wa fi dùn wọ́n nú. Àmì, àmì, àmì. Kìrìsìtẹ́nì ṣàmì, bẹ́ẹ̀ ni mùsùlùmí ṣàmì. Ẹ jẹ́ kí èmi náà mọ̀ fi eléyìí sí lọ. Èmi náà wá jayé ń ta ni. Bí mo tiẹ̀ mú nǹkan kan tí mo jẹ nǹkan kan, mo wá sí ṣe ti rí báwọn ló dàbí ààfin ọba òun, ibi àti ṣe é nì, ibi àti ṣe é rè, ó dàbí ààfin ọba. Iná ló jẹ́ ó ṣe báwọn o, kì í ṣe pé iná náà ní o. Nàìjíríà là á gbé Nàìjíríà lárugẹ, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ kọ́ ìwà àti ṣe. Ọlọ́run ó fún bàbá wa Tinubu ṣe o. Á kí wọn o pé Supreme Court ó ti wọ́n ti gbóyè fólóyè o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àti ọmọdé àtàgbà àti mẹ̀kúnnù àtolówó àti aṣáájú àtọmọ ẹ̀yìn, ẹ jẹ́ ká mọ̀ kọ́ ìṣe rere. Ẹ wo gbogbo nǹkan wa tó ń kó lọ ní Nàìjíríà, tẹ́ ẹ máa gbọ́ pé wọ́n gbé nǹkan wa lọ níbi ní àwọn nǹkan tó ń fi bronze ṣe láyé ìgbà yẹn, wọn kì í kó tí wọ́n pamọ́ ń bí o. Bẹ́ẹ̀ dé Nàìjíríà ní ìsìn, wọ́n làwọn lọ gbé sínú museum. Ibẹ̀ nínú museum náà ti ń jí mọ́ wọn lára. Ṣùgbọ́n àwọn ilé àwọn náà ní museum tiwọn, ṣùgbọ́n gbogbo ilé wọn gan, ilé wọn o, ilẹ̀ wọn o, ẹ wo lẹ̀, òkúta náà fi ṣe lẹ̀ẹ́lẹ̀, kì í ṣe pé iṣẹ́ ti rí lẹ̀lẹ̀. Tó bá rí ibi tán kọ date sí, ẹ mọ̀ rí 15 15 kinní kan ṣé ti rí. So àwọn tí wọn kì í kó nǹkan wọn pamọ́ bẹ́ẹ̀. Bronze làwọn kinní. Tẹ́ bá ka gbogbo nǹkan kọ sára ẹ̀, bàbá, original bronze. Òjò ń pa, òòrùn ń pa, kinní ń pa, kí náà ń pè é, yẹn ń fi hàn yín dáadáa. Òjò ń pa, òòrùn ń pa, snow ń pa, gbogbo ẹ̀ ń pa. Bronze àti àwọn kéékèèké tó ń tò sí lẹ́gbẹ̀ẹ́ yìí, wọn ò rí èèyàn jí o láti bí ọdún tó ti wà ń bẹ̀. Jẹ́ ń wo yé àti tó jẹ́ ná. Ah, wọn mọ̀ rí yé à ń bẹ̀ o. Bronze ni wọ́n. Àwa tá a wá ń kó tiwa pamọ́ gan Nàìjíríà, ara á tún jí lọ, á tún jí lọ. Ọlọ́run ó ṣàánú wa. Ẹ jẹ́ kí àtọmọdé àtàgbà wa ká tún ara wa ṣe, torí bóde bí ilé òdùn àbí òun náà ṣe ń pòwe bí ìgbẹ́ nílùú rí, ilé la sì ti ń kẹ̀sọ́ ròde. Nígbà táwọn ará bí bá ń gbé nǹkan ọdún tí ì ṣe 100 years, Ọlọ́run ló mọ ọdún tó ti gbélé ibẹ̀ báyìí. Mi ò ríran rí date yẹn. Alexandra date dá. Wo ẹ̀rù ẹ̀ ń bà mí gan bí n ṣe ń wò yìí. So ẹja mọ̀ fi eléyìí ṣe lọ́sà, yóò dáa fún wa. Nàìjíríà ó dáa. Bàbá Tinubu, ẹ bá wa ṣe Nàìjíríà dáadáa báyìí o, káwa náà mọ̀ rí bronze ní ìgboro ayé, ká mọ̀ tún gbogbo ẹ̀ ṣe, káyé bá gbogbo káyé fọwọ́ ara wa bàjẹ́ mọ́. Justice for Mohbad. Ká mọ̀ kúrò lórí topic Mohbad ni. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, ẹ̀yin ìbóhun Mohbad, yes, justice for Mohbad. Ó ń wò mí pé kí ló ṣọ̀gbẹ́ni tí ń pariwo justice for Mohbad. Ní ṣe máa sì máa pariwo ẹ̀ rí. Ó bá wù yín kẹ́ ẹ bú wa. Ẹ ṣeun sí ẹ̀yin tèmi o. Ẹ jẹ́ kémi náà mọ̀ relé. Ilé mi jìnnà sí square, ilé mi jìnnà sí square díẹ̀. Ẹ̀yin tẹ̀sí lọ ṣe fàájì, thank God it's Friday, ẹ tètè padà lé o. Ẹ padà lé, ẹ fọmọ́lẹ̀ ńlé, ẹ fàyálẹ̀ ńlé, ẹ rèé dá sí fàájì. Ó dáa o, á fèrè pàdé. Ẹ̀yin tó ní YouTube, ẹ já rí ìpàdé ńbẹ̀ náà. N ó rè upload eléyìí náà síbẹ̀. I love you always, I love you always. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ celebrate Mrs. Bobby, ẹ ṣé o.
God bless you, God bless you. Ẹ á tún fi lè pàdé lọ́la. Kò síṣẹ́ lọ́la. Kí ló dé tí mò ń kánjú? Kò síṣẹ́ lọ́la náà. Kò yẹ kí n tí ì lọ náà. Kí ló ṣẹlẹ̀? Kò síṣẹ́ lọ́la. Ẹ kò síṣẹ́. Ẹ jẹ́ á máa ṣe fàájì wa lọ́jọ́. America, Canada belong to who? Ah, àwọn kan tó ti ń fẹ́, ṣé ẹ ti ń bára yín jà lábẹ́ ẹ̀bẹ̀ òun ni? Ẹ mọ́ jà, atẹ́gùn ti pọ̀ ń bí. Ẹ máa máa gbọ́ pé voice mi gan-an, atẹ́gùn yẹn ń gbà. Ó dáa, á fi re pàdé jàre. Ẹ jẹ́ mọ́ rí mọ́ lọ́lé. Kò wù mí kí n tí ì fi yín lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ mọ́ lọ́lé. Love you too o, Alájà Ìkẹ́ Àjọkẹ́. Ta ló tún love mi ń bí? Mo fẹ́ èèyàn bíi márùn-ún tí ó sọ pé "I love you." Justice for Mohbad, yes, justice for Mohbad, yeah. Ẹ ṣeun ṣeun o, ẹ̀yin tèmi. Because I just log in now. Ọládélé ọmọ méjì, ọ̀rọ̀ Mohbad là ń sọ, ọ̀rọ̀ Mohbad. Ẹnìkan tiẹ̀ sọ síbì kan, wọ́n ti torí ẹ̀ wo tí a bá ṣe show tán tí mi ò bá lè reply àwọn message, àwọn comment yín. I love you too, Ọládélé ọmọ méjì. Ṣáwọn nìkan ló wà ń bí ni? Àwọn nìkan náà ń sọ "I love you" sí mi o, ẹ̀yin yòókù ò love mi. So mo lè má lè reply, bóyá màá kàn mọ́ tẹ like, love sórí comment yín. Mo tẹ bá kọ nǹkan kan sí mi, mo lè má lè reply. Wọ́n ti ban mi fún 13 days. Mi ò mọ tí mo ṣe fún Facebook. Wọ́n ti ban mi fún 13 days o. So ẹ mọ́ bínú sí mi tí n ò bá lè reply. Ẹ ṣàmọ̀, ẹ mọ̀ gbà mí bí mo ṣe rí. Wọ́n ní ẹnìkan tí mo lọ dá lóhùn ni wọ́n ṣe ó rè report mi. Ó sọ, ó ní káwọn èèyàn gbàgbé lórí post ó ń post sí ni. Èmi náà ń já banla ara kiri lórí street Facebook. Ló wá sọ, ó ní kàn fi Mohbad sílẹ̀ jàre, pé time tán waste lórí ọ̀rọ̀ Mohbad ti pọ̀ jù, pé ó ń distract àwọn ọmọ Nàìjíríà, pé ẹni tó ti kú ti kú, kàn jẹ́ kó máa lọ. Ah, mo ṣe gbọ́ yẹn báyìí, lórí mi bá tanná lẹ̀ wípé ah, n tó mo mọ̀ ọ́ jẹ náà gbédè yìí, n tí mo mọ̀ ọ́ jẹ náà gbédè yìí, ìwọ ìwọ ń sọ̀rọ̀ sí Mohbad. Àwọn tèmi gan lé, wọ́n ti rò pé nǹkan míì wà ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Ah, kí ló dé? Ṣé ìwọ ni Mohbad kú fún ni tó dẹ̀ gbé sórí tó yìí? Jọ ṣàánú wa. Mo ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ọlọ́run yóò ṣàánú, yóò jẹ́ kí Mohbad rí justice. Mo ṣe rèé dá ọ̀gbẹ́ni yẹn lóhùn nìyẹn o. Àṣọ ti lọ report mi. 13 days náà ni n ò lè fi comment báyìí lórí show tí mò ń ṣe yìí nísìn. N ò lè comment. Ẹ̀yin tẹ́ ẹ tún comment, mi ò ní lè dá yín lóhùn. Similọ́lá, gbogbo wa la love yín o. Tattoo like yìí, tattoo like yìí sà. Ah, ẹ mo ṣáà ti gbọ́ pé love wà ń bẹ̀. 3 months náà fi ban yín, Ọládìméjì ọmọ bẹ́ẹ̀ mọ̀gá o. Mọ̀dínà Tàṣàbí, I love you too. Tántún love mi fún mi animáṣe àwọn, we all love you sir. We kọ́ tí yín lẹ́ sọ, ẹ̀yin tẹ́ ń fi wì sí wọn ràn yín sẹ́. I love you lẹ́ sọ. Kẹ́mi Alájà, I love you too. Oje, love you plenty. Ẹ fi àìsí Adéníyà Adéwọlá ṣe ẹ lọ tún kọ. Mo fẹ́ rí mọ́ rí I love you, not we love you, not love you. Ẹ mọ́ gbé mi mọ́ra. Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè, ẹ bàbá wa dáadáa, I love you too. I love you sir, love you loads. I love you, I love you. Ẹ ṣeun, I love you too. I always love you. Ẹ̀yin family tèmi nù. Bí n bá ti fẹ́ rè kọjá àyè mi lórí Facebook ni mo mọ̀ rántí pé ah, mo mọ̀ láwọn èèyàn tí wọ́n wà á jẹ́jọ́ fún, wọ́n yà sí normal. God bless you too. So love you more, love you. Bùnmi Akínyẹdé, love you. I love you, Mr. Bobby, thank you so much. We love you, Adéọlá Àjàyí. Tí n bá gbá yín mú, mo ní kẹ́ yọ "we love you" kúrò ń bẹ̀. Ẹni "I love you", kí daddy wa, ẹni kí daddy bá yín type ẹ̀, ẹni kí daddy bá yín type ẹ̀ sí mi pé bá ń type kìíní "I love you" sí Bobby. Tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, má pè mí o. I love you, I love you, I love you sir. Okay, I love you too. See me, see me only ma. Okay sir, I love you. Fún mi animáṣẹ àwọn, I love you too. Bóyá ìyá wa Adéọlá, ẹ̀yin ló kù kákàdé tó ńlẹ̀. God bless you, I love you. Mo ti kó eyín síta, mo ti jẹ́ kẹ́ ẹ rẹ́rìn, so mo lè fi yín lẹ̀kẹ́ máa lọ sí. So see tomorrow, Saturday, ara yìí fúnra wa dáadáa. I love you, Eniola Aluko, Yusuf Rasak, I love you. Happiest birthday to Mrs. Bobby. Ẹ ṣeun ṣeun jàre. Mrs. Bobby ń jayé orí ẹ lọ́wọ́ nítorí pé we love you ní sáà. Èmi náà love yín. Ẹ Kífẹ̀ẹ́ náà mọ̀ ọ̀ràn náà. I love you, yes. Adéwùmí Abídèmí. Adéwùmí Adémi ni o. Ah, I love you. I love you too. Torí pé we love you ní sà ẹ̀ Àrígbábuwó Saheed. I love you too. Musa Alabi, wọ́n tán bọ̀. Mo rí love nínú ọwọ́ tẹ́ ẹ jù ókè. Ó dàárọ̀. God bless you. I love you more. Rahim Daramola MC, I love you more. Good night. Love in the air. Bẹ́ẹ̀ ni o. Alẹ́ olólùfẹ́. Mohbad gan inú rẹ̀ ó mọ̀ ọdún. We love Mohbad. We all love Mohbad. Ah, àwọn òyìnbó gan bá wa gbé sórí. Bobby, my humble brother, God bless you.